Sego be next state chairman ní one month.
One month bíi ti bó oṣù kan? Ah, kò yé mi o. Ẹ jẹ́ a gbọ́ kínní dáadáa, ẹ jẹ́ a gbọ́ lẹ́nu wọn.
Sego be next state chairman ní one month. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ governor wa, CP, commissioner for transport, SA for transport, pé wọ́n ṣe gan. Ọlọ́wọ́n á dúró tí wọ́n lọ́wọ́ á wà pẹ̀lú wọn because a fẹ́ peace ní Lagos State. Thank you.
Orúkọ mi Alhaji Mustapha Adekunle, aka Sego. I'm the state treasurer, NURTW Lagos State Council. Àwọn Alhaji Musiliu Ayinde Ògúnsọ̀yà, wọ́n ti accept pé kí n lọ fún next state chairman, àwọn dẹ̀ lọ fún president. Before January end, wọ́n máa yanjú gbogbo ẹ̀ kó lẹ̀ pátápátá. Ẹ̀yin tẹ̀lé wọ́n ta, ẹ jẹ́ kí peace reign. Gbogbo ẹ̀ tó bá lè ṣe kí ni ẹ̀ máa lọ sọ dues yín. A lè dúpẹ́ lọ́wọ́ our Excellency Selebu Babájídé Olúṣọlá Sanwó-Olú àti commissioner of police àti commissioner for transport àti SA transport àti chief of staff. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gan. Ẹ̀yin èèyàn tẹ́ wàá lù, ẹ jẹ́ kí ìlú ní ìsinmi o. Up national progress.
Ojú wọn tiẹ̀ lé korokoro ní ìyẹn àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó jókòó síwájú, ṣùgbọ́n lọ́rọ̀ kan, wọ́n ti ní kí Sego rèé di Èkó mú títí di end of January, pé ó dà pé wọ́n sì yanjú ọ̀rọ̀ yìí lọ́wọ́, kórè fìdí ẹ̀ náà títí tí wọ́n máa fi yan, títí dìgbà tó máa fi yanjú ọ̀rọ̀ yìí. Musiliu náà sì ti fà lọ́wọ́ sókè, wọ́n ti ní next month ní, àmọ́ tí ó ṣẹlẹ̀ lẹ́yìn next month. Ọ̀rọ̀ àwọn ará bíi ojú wọn tó tiẹ̀ lé, ó ti fi hàn wípé ìjà wà, ìjà ò sí, always guiding ní o. Ó dáa, tí wàá sáà ní wípé gbogbo bí tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ bá bọ̀, ẹ bá wa tún Èkó ṣe o. Owó tẹ̀ ń gbà ti pọ̀ jù, àwọn èèyàn gan ò fẹ́ yín mọ́ ńlá mọ́lẹ̀, àwọn èèyàn ò fàgbèrò mọ́. Owó tẹ̀ ń gbà ti pọ̀ jù, ẹrù tẹ̀ ń gbé, tẹ̀ ń dìlé àwọn ọmọ Nàìjíríà, tẹ̀ ń dìlé wọn lórí ti pọ̀ jù. Lóòótọ́, orí àwọn driver lẹ́ ń dì í lé, ṣùgbọ́n orí àwọn èrò àwọn driver náà shift ẹ̀ sí, àbí? Ẹrù tẹ̀ ń dìlé wọn lórí ti pọ̀ jù. Kí ló dé? Ẹ sì dọ́dọ̀ BRT rèé gba kínní o, kẹlẹ́fẹ́ kẹ́ ní ká agbèrò yìí sì dọ́dọ̀ BRT. Ó kàn jẹ́ pé BRT ò lè ká gbogbo wọn lẹ́kọ̀ọ́ ni. Kí ló dé? Ìlú èbó táwa wà yìí, bọ́ọ̀sì ńláńlá, àwọn ìjọba ló ṣètò gbogbo ẹ̀. Ẹ̀ lè rí aládàáni kan kó lóun kàn gbé bọ́ọ̀sì lẹ̀ kó mọ́ kérò láti ibìkan sí ibìkan. Bọ́ọ̀ ní níbo? Àbí Uber nǹkan kan wà, taxi wà, ṣùgbọ́n wípé bọ́ọ̀sì, ó wà rè ra bọ́ọ̀sì 12 seater àbí 18 seater, ó wà ní ọmọ ọfẹ́ mọ́ fi kérò láti bó síbo. So ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ̀yin ìjọba tẹ̀ ń bá wọn dá sí i náà, ẹ tí ì dá sọ̀rọ̀ tán o, ẹ ń tẹ́ra yín lọ́rùn ni o. Ẹ ṣe tó máa tẹ́ ará ìlú náà lọ́rùn. A dúpẹ́ pé Ọlọ́run ti bá yín yanjú ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n gbogbo ìgbésẹ̀ àti ìpinnu tẹ́ ẹ bá gbé, pàápàá jùlọ Alhaji Tafa Sego, ẹ̀yin lẹ di Èkó mú ní ìsinyìí o. Wọ́n ní original ọmọ Èkó lẹ́yìn. Gbogbo awuyewuye pé Musiliu yìí ṣe ọmọ Èkó, gbogbo ẹ̀ náà ló ti lọ́lẹ̀ báyìí. Ṣùgbọ́n ẹ̀yin náà, ẹ ṣe àwọn ìgbésẹ̀ kan. Ọgbọ́n tèmi fẹ́ fún yín nù, ẹ gbé àwọn ìgbésẹ̀ kan táwọn èèyàn ó fi fẹ́ràn yín pé ah, eléyìí yàtọ̀ o. Ẹ gbé àwọn ìgbésẹ̀ kan, ẹ mówó ticket ń wálẹ̀ tẹ́ ń gbà lọ́wọ́ àwọn èrò. Ẹ yéé lo àwọn ọmọ ọ̀tá mọ́, àwọn jàǹdùkú. Ẹ sọ fáwọn ọmọ yín kán yéé fagbó. Só ṣeé ṣe, só ṣeé ṣe kán mọ́ fagbó kẹ́ àwọn igbó làbí? Ó dáa, mo ti ẹ̀ mọ̀ advice tí mo lè fún yín. Ẹ sábà wa mú owó tẹ̀ ń gbà lọ́wọ́ àwọn dírẹ́bà ọkọ̀. Wọ́n ń complain, ó ti pọ̀ jù. Orí àwọn èrò náà sì ti ń fa, àwọn náà ń forí fa. Ẹ jọ̀ọ́, àbí kàn ti ọjọ́ kan ti ẹ̀jọ́ ọjọ́ kan jẹ́ pé dírẹ́bà ni ó mọ̀ fínúfíndọ̀ tí ó mọ̀ mówó wá sọ́wọ́ yín, ẹ̀ ní mọ̀ fi agídí gbà lọ́wọ́ wọn mọ́. Ṣùgbọ́n ẹ bá wa dínkù, ẹ jọ̀ọ́. Ẹ tún gbogbo àwọn parks yín ṣe, ẹ ṣe modern parks. Ẹ mọ́kàn rèé mọ́ gbowó. Ìjọba ó ṣe parks, ẹ̀yin lẹ́mọ̀ gbowó, ẹ mọ̀ náà. Ẹ jọ̀ọ́ o, MC Olúọmọ, ẹ rèé mú létí ààrẹ. Mo ti ẹ̀ gbọ́ pé inú Aso Rock ni ẹ fún yín lọ́fíìsì sí. Ẹ̀yin àtàrẹ ẹjọ́ mọ́ kọ́wọ́ rìn. Èmi ti ẹ̀rọ kan máa fún yín minister of transportation tẹ́lẹ̀ ni. Ó dùn mí, Ọlọ́run, ó dùn mí, ó yẹ kó fún yín minister of transportation.
Ṣùgbọ́n a dúpẹ́ wípé gbogbo kọ́nù ńkọ́, gbogbo ohun tí ò clear sí a, gbogbo ẹ̀ ni ó ti clear báyìí. Ẹ ti rí Tafa Sego àti MC Olúọmọ, wọn jọ jókòó. Ẹnì kẹta wọn náà ní deputy òun náà sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn méjèèjì làwà fẹ́ gbọ́rọ̀ wọn náà, àwọn lọ̀rọ̀ wọn tà sí a. Àti wípé à ń retí àti ẹ̀rù pọ́n máa pe Minister of Transportation. Ṣé ò yẹ kán pe Minister of Transportation sọ̀rọ̀ yìí, àbí kì í ṣe constituency ẹ̀ ni? Ó yẹ kán pe Minister of Transportation. Ó dáa, Minister of Transportation gan-an lẹ́ni tó bá di Èkó mú, òun gangan ni Minister of Transportation. Ẹ mọ́jẹ̀ nǹkan Sego, òun ni Minister of Transportation báyìí. Ẹ wò, ẹ gbàgbé ẹ. Ṣùgbọ́n gbogbo bá ṣe lè wù kó jẹ́, ẹ̀yin ìjọba, a mọ̀ pé ẹ mọ́ lò wọ́n, ẹ mọ́ lo àwọn ará bí ń gbà àdìbò, ẹ mọ́ lò wọ́n dáadáa ní o fún iṣẹ́ gidi, iṣẹ́ tó múnádóko, iṣẹ́ ribiribi lẹ mọ́ lò wọ́n fún. Ọ̀rọ̀ yín yíya ó dàbí àwàdà, òótọ́ ọ̀rọ̀ là ń bá yín sọ. Ẹ bá wa ṣe kó dáa o. Ẹ jọ̀ọ́, ẹ kó mọ́tò ńláńlá dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ BRT, ẹ kó jáde, gbogbo ẹ employ àwọn èèyàn, gbogbo tẹ́ ń fìyà jẹ àwọn èèyàn. Ẹlòmíì ó ra mọ́tò, owó tí ń pa wọlé gan kò tó nǹkan kan, yóò sì ṣiṣẹ́ látàárọ̀, yóò ẹ tọ́nà ṣe orí ọ̀nà sáà ní orí títì ní mọ́tò gbà. Ẹ tún títì ṣe, ẹ ṣe ti BRT kó dáa. Ọ̀nà BRT nìkan ló dáa jù lẹ́kọ̀ọ́, ọ̀nà yòókù tá a bá mẹ́nu lé ọ̀rọ̀ yín, gbogbo yín gan, ó yẹ ká lé gbogbo yín kúrò lórí oyè ni, àti MC o àti Sego o, gbogbo yín ló yà á lé. Ṣùgbọ́n á fi yín lẹ̀ tẹ́yìn náà ti ń jẹun nù. Ṣùgbọ́n ẹ bá ṣe ń jẹ, ẹ mọ̀ rántí wípé ẹ mọ̀ kó burden sí èjìká àwọn ọmọ Nàìjíríà. Yóò dáa fún gbogbo wa. Ẹ bá pín fídíò yìí kó kalẹ̀ kó ka òkò. Ìjà ti parí o. Ẹ wá bá wa mú ọ lóṣù kan kú o. Ẹ jẹ́ oṣù kan kọ́ lẹ́yìn ṣíṣe o. Ẹ jẹ́ kí Sego náà ṣe ju oṣù kan lọ bẹ́ẹ̀ bá fẹ́ jà o. Ṣùgbọ́n mo mọ̀ wípé wọ́n fẹ́ẹ́ fi TMC lọ ní sórí Sanwó-Olú ìsá Sanwó ń tọ́ dàálẹ̀ ọ̀sán òun àti MC àárín wọn ò wọ́n fẹ́ẹ́ fi tì í lọ ní oyè gẹrẹwu, torí Èkó lówó wà. Èkó bámúbámú ẹ, gbogbo àwọn èrò tí ń tẹ̀lé MC tẹ́lẹ̀, wọ́n bọ̀ sẹ́yìn Sego nísìn. Kí ló wà lábújá? Kí ló wà lábújá nígbà tí MC gan wà lẹ́kọ̀ọ́, tí Bàrúwá, bàbá wa Bàrúwá ń bẹ lábújá? Ṣé MC àmọ́ kówó ránṣẹ́ sí, àmọ́ kówó jíṣẹ́ fún Bàrúwá? Ṣé Sego ni ó wà mọ́ kówó Èkó rè bá? Ọ̀dà ẹ já mọ̀ wòran sáà oníkálukú. Ìgbà lásán ìgbàlẹ̀ òwò ìgbà àti Sego rè, ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kan kọ́, oṣù kan ni Sego rè mọ́ ṣèjọba rẹ o. MC abáyíyọ o, ọ̀gá wa lábújá yóò da agbèrò ní gbogbo wa. Ó dàbọ̀.